Ká ṣe gbóhùn tá a bá máa ṣe nílé ayé yìí ní ìwọ̀ntún ìwọ̀nsì. Ẹ káàbọ̀ sórí ètò Bó Ṣe ń Lọ lórí Kí la rí gbọ́ fún tọjọ́ tòní, ibi tá a ti máa ń bá àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan wá fún yín ní agboolé amúlùdùn àtàwọn ìròyìn eléyìí tí ó ń lọ káàkiri tó yẹ kí èmi àtẹ̀yìn ká mọ̀ nípa rẹ̀. Táíwò Àtọ́lágbé lórúkọ mi, ẹ máa bá wa ká lọ. Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ o. Abba Kyari ní ẹjọ́ jẹ́ lọ́dọ̀ àwọn NDLEA.
Hakan su ne masu dot ɗin. Ɗayan jaka biyu ne, ɗayan kuma ɗaya babba. To amma dukkan sun haɗa su 5 kg.
Guda biyar ɗin ko?
Eh, amma suna cikin wayannan guda biyu ne. Wannan babba ne da wannan.
Wanda an haɗa biyu a haɗe.
Eh, ina ga ɗayan biyu, Eh, uku ne a ciki.
Wanda kuma an haɗa guda uku
Eh.
Àjọ tó ń gbógun ti ìlòkulò oògùn nílẹ̀ yìí ti sọ wípé ọ̀gá ọlọ́pàá tẹ́lẹ̀ rí tí wọ́n tọpasẹ̀ àwọn ọ̀ràn kan tí ó ní í ṣe pẹ̀lú ọmọ ìyàwó àgbà kan Hushpuppi nílẹ̀ yìí ní ẹjọ́ jẹ́ lórí ẹ̀sùn ìkọ́wọ̀ọ́rìn ìgbé oògùn olóró ní onírẹpẹtẹ nígbà kan. Gẹ́gẹ́ bí ìwádìí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, wọ́n rí mọ̀ wípé Abba Kyari jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ agbé oògùn olóró tí wọ́n rìn láàrin Brazil, Ethiopia sí orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan. Wọ́n ní àìgbé orí dúró Abba Kyari láti dáhùn àwọn ìbéèrè léyìí tí wọ́n ń tàkòtò sí ọ̀dọ̀ rẹ̀ òun ni ó fà á tí wọ́n fi gbé ìpàdé oníròyìn kan kalẹ̀ níbi tí ọ̀rọ̀ yìí tó ti fojú léde.
5 a.m. on Monday, January 24, after the agency gave the officer the green light to play along. He and Kyari began a WhatsApp call for the rest of the day. The officer conveyed their willingness, in quotes, to play the game. At this point, Kyari disclosed that the 15 kilograms already taken out was shared between the informants that provided the information for the seizure and himself, as well as his men of the IRT of the Nigerian police. According to him, the informants were given 10 kilograms, while his team took 8 kilograms, which was already sold. He then offered to pay the NDLEA team, that is the officer and the FCT commander, by selling on their behalf half of the remaining 10 kilograms, thereby further reducing the original cocaine from the prosecution to just 5 kilograms. At 7 million per kilogram, the proceeds from the 5 kg will amount to 35 million naira at the exchange rate of 570 naira per dollar, being the black market rate for the day, January 24, 2022. In effect, he will be delivering $61,400 to the NDLEA team. He then put pressure on our officer to wrap up the arrangement with the commander of the FCT command to take custody of the drug and suspects from his men who are on ground in Abuja. And by 5:23 p.m., Kyari was in Abuja and met with the officer at the same rendezvous where they had the first meeting. In their discussion, he disclosed how his team received information from a double crosser who betrayed the traffickers to him, showing a solid connection between law enforcement agents and the drug underworld. He narrated how, acting on the tip-off, his team departed Abuja to Enugu and arrested the traffickers, removed part of the consignment on his instruction and replaced same with dummies. He also indicated how to identify the remnants of the original cocaine that will be delivered to NDLEA. 5 original packages marked with red dots. The reason for this was to avoid the dummies being subjected to test. He forwarded a picture of the marked original cocaine package. According to the plan, once the 5 kg cocaine has been tested in the presence of the suspects and confirmed positive, there will be no need to test the remaining ones, being dummies. Having failed to honor the official invitation, NDLEA has no option but to declare DCP Abba Kyari of the Nigerian police wanted right from this very moment.
Kí Ọlọ́run fààyè gbà mí, ọdún yìí ọdún gbogbo ní ṣíṣe fún mi. Òṣèrébìnrin Adésùà ló sọ bẹ́ẹ̀.
Because it is your love, my love, we're living our life.
Òṣèrébìnrin Adésùà Wellington, ẹni tí ó gbajúgbajà nínú eré olóyìnbó tí ó tún jẹ́ aya gbajúgbajà olórin tàkasúfèé Banky W, ló sọ wípé lára nǹkan tí òun gbèrò lọ́dún 2022 ni yíyà bàrà síbi iṣẹ́ orin. Àkọlé orin tí ọkọ rẹ̀ Bankole Wellington darí rẹ̀ ni wọ́n ń pè ní So Natural.
It all comes natural.
Ẹnikẹ́ni tí ó bá fìyà jẹ ọmọdé láìtọ́ ó ní láti fojú winá òfin lọ́nà tó tọ́ àti tó yẹ. Àwọn olùwòye lórí ayélujára ni wọ́n sọ bẹ́ẹ̀. Lẹ́nu ijọ́ mẹ́ta yìí ni ìròyìn ṣíṣe àwọn ọmọdé ní játijàti, pàápàá àwọn tí kò mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí tòsì, eléyìí tí ó bani lọ́kàn jẹ́ púpọ̀ ní tàwọn tó ń wáyé níbi tí a rò wípé ààbò ti péye fún àwọn ọmọ yìí, àwọn ọmọ bíi ọmọ ilé jẹ́lé-òsinmi àti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ìbéèrè tí ó ń wá sí ọkàn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn báyìí ni wípé báwo ni gbogbo bímọbímọ ṣe lè wá ààbò fáwọn ọmọ wọn, nítorí pé inú jìn, ìkà sì ní imú kì í jẹ́ ká gbóòórùn àṣebí. Díẹ̀ nínú àwọn làlúrí tó ti ṣẹlẹ̀ sí àwọn ọmọdé látẹ̀yìnwá leléyìí. Eléyìí kan ṣẹlẹ̀ ní ìlú Kánò níbi tí ọ̀gá iléèwé kan tó ti mú ọmọ ọdún 3 kan tí ó ti mú un tí ó sì pa nítorí pé ó fẹ́ máa fi gbowó lọ́wọ́ àwọn òbí rẹ̀, tí gbogbo bó ṣe fẹ́ ṣe iṣẹ́ yìí tó já sí pàbó. Ẹnu lọ́lọ́ yìí la tún gbọ́ wípé ọmọ tó lé lọ́dún kan díẹ̀ ní tíṣà rẹ̀ náà lálùpà. Ọlọ́run ló mọ ohun tí ó wáyé láàrin wọn. Oríṣiríṣi báyìí ló ń lọ lórí ayélujára àti oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ nípa ọ̀rọ̀ yìí lórí ayélujára káàkiri. A ó rí bó ti ń lọ. Àwọn òṣèré káàkiri wọn bá Ṣèyí Ẹdùn yọ̀ lórí ilé ìtajà tuntun eléyìí tó ṣẹ̀ṣẹ̀ ṣí. Ní ẹnu ijọ́ mẹ́ta yìí ni òṣèrébìnrin Ṣèyí Ẹdùn, ẹni tí ó jẹ́ òṣèré Nollywood àti aya òṣèrékùnrin Adéníyì Johnson, tí ó ṣẹ̀ṣẹ̀ ṣí ilé ìtajà aṣọ ìgbàlódé àti ti tiwantiwa lóríṣiríṣi, tí gbogbo àwọn ọ̀rẹ́ àti àwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn lọ yẹ̀ ẹ́ sí. Wọ́n ṣe àdúrà fún ìdílé náà wípé kí Elédùà kí ó jẹ́ kí wọ́n pa ọwọ́ mọ́ ọwọ́, kí wọ́n sì tajà jèrè ọjà. Ẹ jẹ́ kí á wò ó bí ètò ọ̀hún bó ṣe lọ nílé ìtajà náà.
Everything here today is 100,000 downward. Nothing less than 50,000 here.
Wọn kò ṣàì ṣàdúrà fún wọn wípé kí gbogbo ohun tí wọ́n bá dáwọ́lé kí ó yọrí sí rere, àti gbogbo nǹkan tó kù tí wọ́n ń bẹ lọ́hùn fún, kọlọ́run kó ṣe é ní ìrọ̀rùn fún wọn.
Mo kọ́kọ́ fẹ́ sọ congratulations fún Mrs Johnson ní pẹ̀lú àṣeyọrí store tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí yìí. Àwa náà dẹ̀ wá síbí ìbàyí láti wá bá wọn dúpẹ́ fọlọ́run, láti wá sọ fún àwọn èèyàn wípé store tuntun ti wà ń ta o láti ọwọ́ Ṣèyí Ẹdùn, kí wọ́n wọlé kán rajà, kán patronize wa, kán bá wa rajà ọjà tá ń tà, kán bá wa rà á.
A wá láti wá yẹ èèyàn wa, ẹni bí ẹni, èèyàn bí èèyàn, Ṣèyí Ẹdùn àti ọkọ ẹ̀ ní Johnson, láti wá yẹ wọn sí lónìí, nítorí pé wọ́n èèyàn dáadáa ni wọ́n láwùjọ àwa òṣèré. Wọ́n dẹ̀ máa ń tá bá ti pè wọ́n, gbogbo ọjọ́ tá bá pè wọ́n náà ni wọ́n máa ń jẹ́ wa. So ní Johnson jẹ́ èèyàn tó nínú ire, wọ́n dẹ̀ máa ń báyàn ṣe. So wọ́n dẹ̀ máa ń èèyàn tó dáa làwọn àtìyàwó wọn. So ìdílé eléyìí tẹ́ fi ẹ ti rí àwọn èrò tí wọ́n ṣe pọ̀, ìdílé eléyìí tẹ́rò ṣe pọ̀ ń bíbà ẹ̀, nítorí pé ní Johnson èèyàn dáadáa ni, alálùbáríkà ni àtìyàwó wọn náà èèyàn dáadáa làwọn méjèèjì. Ní Johnson àti Ṣèyí Ẹdùn èèyàn dáadáa ni wọ́n. So ìdí tí gbogbo wa fi wà ń bíbà yìí lónìí nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra ọjà, oríṣiríṣi ọjà ló wà nínú ibẹ̀ yẹn, ọjà oríṣiríṣi, ọjà tó dáa, gbogbo àwọn nǹkan ìgbàlódé, àwọn nǹkan tiwantiwa tó nítumọ̀, tó gbogbo àwọn àdìrẹ oríṣiríṣi, gbogbo nǹkan tó wúlò, gbogbo ẹ̀ ló wà ń bíbà ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà, ẹ kàn sí wọn, gbogbo ohun tẹ́ fẹ́ ni wọ́n ní. Ọlọ́run nìkan jẹ́ àìmọ̀ṣe sí wa, ẹ ṣé gan ni.
I'm here at the grand opening of I Am Shy World Luxury Store to support and appreciate my friend that has also been supporting me even while I was in the house. I wish her the very best in her career and in this business. I hope this business paves way for that business to come.
Bó ṣe lọ nìyẹn ní sáà yìí lórí bó ti ń lọ lórí Kí la rí gbọ́. Tí máa padà wá nígbà míì gbàtà tó máa wọn ìròyìn lọ́kànjọ̀kan wá fún yín lórí ìkànnì yìí. Táíwò Àtọ́lágbé lórúkọ mi, ó tún dìgbà.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.